Dédé àsìkò yìí ò ní gbogbo tí ojú yín ti ń wo iléeṣẹ́ Kí la rí gbọ́. Ètò bó ṣe ń lọ lórí Kí la rí gbọ́ náà láti mú wá fún yín gẹ́gẹ́ bí ìṣe wa bá ṣe máa ń ṣe ní gbogbo ìgbà. Táíwò Àtọ́lágbé lórúkọ mi. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe máa wípé àwọn ìròyìn lọ́kọ̀ òjọ̀kan lè tó ń jáde láti ilé amúlùdú àtàwọn ilé tó ń lọ káàkiri láyìíká wa ẹ̀yìn la máa mú wá fún yín lórí ètò yìí. Eléyìí ni a fi ṣíde fún ti ọjọ́ tó. Ó tún di bí ẹni ń jọni àti bí èèyàn ń jọ̀yàn. Àgbà òṣèré Tàfá Olóyèdé ti papòdà.
Yọ́ sọnù ni, yọ́ sọnù ni, yọ́ sọnù ni. Kò lóníbàwí, kò lónímọ̀ràn, yọ́ sọnù ni. Ẹni tí ó bá lóníbàwí tí ò lónímọ̀ràn, èyí tàn irú wọn sọnù náà ni.
Àgbà òṣèré Pa John Adéwuni Adéwọyè tí àwọn olólùfẹ́ wọn mọ̀ sí Tàfá Olóyèdé ti dágbére fáyé ní ilé rẹ̀ nílùú Òṣogbo nípínlẹ̀ Ọ̀ṣun. Akọ̀wé ẹgbẹ́ àwọn òṣèré TAMPAN nípínlẹ̀ Ọ̀ṣun, Ọ̀gbẹ́ni Adémọ́lá Oyèdòkun fìdí ìṣẹ̀lẹ̀ náà múlẹ̀ nípínlẹ̀ náà. Ẹni ọdún 79 ní alàgbà òṣèré tíátà ọmọ bíbí ìlú Ẹdẹ yìí Tàfá Olóyèdé kí ọlọ́jọ́ tó dé. Alàgbà Tàfá Olóyèdé bẹ̀rẹ̀ iṣẹ́ tíátà gẹ́gẹ́ bí ọmọ ẹ̀kọ́ṣẹ́ lọ́dọ̀ àgbà òṣèré olóògbé Oyin Adéjọbí, ọkọ màmá Òṣogbo. Wọ́n sì ti kópa nínú ọ̀pọ̀lọpọ̀ sinimá bíi Orogún, Èkúrò Ọlọ́jà, Oore Níwọ̀n láti ọwọ́ bàbá olóògbé Ajímájàsán, níbi tí wọ́n ti mú èdè àdẹ̀fìyẹn gbajúgbajà nígbà náà, Àkànjí Onípósí, eléyìí tí ó túnbọ̀ gbé wọn síta dáadáa sí i. Àwọn àti àwọn eré jàǹkànjàǹkàn mìíràn, ìyàwó àti àwọn ọmọ ni ó gbẹ̀yìn.
Wọn ò gbọ́dọ̀ gbarú ẹ̀ mọ́. Ó ti ṣèkan tó ti bu mẹ́rú. N gbọ́dọ̀ gbarú ẹ̀ sọ́wọ́ mọ́. Ọ̀gá sọ́jà kan ló kówó gbá ìwá fún mi náà. Fúnjọ́ tí ọ̀wà gbé mọ́tò rẹ̀ kò rí mọ́tò ẹ̀ gbé lọ. Kò sẹ́ni tí ọ̀fadà gbánú ọgbà yìí.
Àwọn oníbàárà kan ti ké gbàjarè sáwọn òṣèré tí wọ́n ń ṣojú àwọn iléeṣẹ́ kan wípé kí wọ́n gba àwọn lọ́wọ́ iléeṣẹ́ talẹ̀talẹ̀ yìí.
I want to first of all tender my sincere apologies from the utmost of my heart. There is a saying that says to err is human, but to forgive is divine.
Òkú ọ̀rọ̀ ń bọ́ lọ́tùn lósì sórí àwọn gbòógì òṣèré kan tí wọ́n ń ṣe aṣojú fún iléeṣẹ́ tó ń ta ilé ta ilẹ̀ kan tí púpọ̀ nínú àwọn oníbàárà wọn ti sanwó òmíràn fún bíi ọdún kan sí méjì ṣùgbọ́n tí wọn kò rí èsì owó wọn. Wọ́n wá ké gbàjarè sí àwọn gbòógì méjì òṣèré eléyìí tí wọ́n ń ṣojú fún iléeṣẹ́ ọ̀hún láti bá wọn fẹnu sí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí nítorí ìgbàgbọ́ tí àwọn ní nínú wọn òun ló mú kí àwọn fọkàn tán iléeṣẹ́ yìí. Nínú àwọn òṣèré tó jẹ́ gbòógì níléeṣẹ́ yìí ni Tóyìn Abraham àti Ọdúnládé Adékọ́lá. Àwọn méjèèjì ti fi àtẹ̀jíṣẹ́ síta láti fi ọkàn àwọn tí ọ̀rọ̀ kàn balẹ̀ pẹ̀lú wípé àwọn yóò sa gbogbo ipá tí ó wà níkàáwọ́ wọn láti yanjú gbogbo ìdàrúdàpọ̀ tó wà nílẹ̀. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Tóyìn Abraham tí ó gbé jáde lórí ayélujára, ó tún ké sí gbogbo àwọn tí wọ́n bá tún ní ọ̀rọ̀ láti sọ tàbí ìfẹ̀hónúhàn kankan láti sọ̀rọ̀ sókè lásìkò yìí lójúnà àti ṣe gbogbo iṣẹ́ náà ní àṣepapọ̀ kí inú kó wá wọn kó lè dùn. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ni àwọn olólùfẹ́ àwọn òṣèré yìí, àwọn náà ti sọ̀rọ̀ sókè wípé kí iléeṣẹ́ yìí kí ó ṣe ẹ̀tọ́ bó ṣe tọ́ àti bí ó ṣe yẹ láti má fi ìwà àìbìkítà tí wọ́n bà orúkọ àwọn òṣèré náà jẹ́.
I can never underestimate your money to say, oh, your money is enough. No, hard-earned money is very important. That word must have dropped out of a lot of pressure that I was going through. I sincerely, I withdraw my words. I tender my own apologies for every customer, client, relative. Without you, there cannot be Revolution Plus. It is because you came, that's why we are standing.
Awuyewuye owó aṣọ kò dí àwọn olólùfẹ́ Fathia Balogun lọ́wọ́ láti fìfẹ́ hàn. Púpọ̀ nínú àwọn olólùfẹ́ òṣèré tíátà Fathia Balogun ti ń mú aṣọ ọjọ́ìbí rẹ̀ ní kẹ̀tíkẹ̀tí lòdì sí ariwo tí àwọn kan fi bọnu lórí ayélujára nípa owó aṣọ ọ̀hún. Ọjọ́ ìbí náà tó ń bọ̀ lọ́nà ní ìparí oṣù kejì ọdún yìí ní ariwo rẹ̀ ti gba orí íńtánẹ́ẹ̀tì kankan látàrí bí owó aṣọ tí ó mú fún ọjọ́ ìbí náà ṣe gbówó lérí. Nígbà tí àwọn kan rí iye owó aṣọ náà gẹ́gẹ́ bí ẹgbẹ̀lẹ́gbẹ̀ tí ó pọ̀ jù, bẹ́ẹ̀ ni àwọn kan ń sọ wípé ẹni tí ọdún bá bá láyé ṣe ló yẹ kó dúpẹ́ ni.
Gbogbo ìwà àìtọ́ àwọn ọmọ wa kọ́ ló yẹ ká máa rí bíi pé wọ́n ń yọ ayọ̀. Látàrí ìṣe tí àwọn ọmọkùnrin mẹ́rin kan ti tan ọ̀rẹ́bìnrin ọ̀kan nínú wọn pa, eléyìí tí wọ́n fi gé orí rẹ̀ látàrí pé wọ́n fẹ́ ṣe oògùn owó. Àrọwà ti lọ sí ọ̀dọ̀ àwọn òbí láti máa lépa àbójútó tí ó yẹ tí ó tọ́ fún àwọn ọmọ wọn ní òrèkóòrè, kí wọ́n sì kọ́ wọn ní ìtẹ́lọ́rùn. Wọ́n ní ó ṣe pàtàkì gbogbo òbí jígìrì sí àbójútó ọmọ wọn dáradára. Púpọ̀ nínú àwọn tí wọ́n ń sọ̀rọ̀ lórí ayélujára nígbà tí wọ́n ń fi àìdùnnú wọn hàn sí ìṣẹ̀lẹ̀ náà ṣàlàyé síwájú wípé ayé tí ó ti di ayé ayélujára yìí, gbogbo òbí gbọ́dọ̀ sa ipá láti bóde mu nílànà ìgbàlódé bákan náà lójúnà àti mọ ní ìmọ̀lára tí àwọn nǹkan míì tí ó bá ń ṣẹlẹ̀ tàbí tí ọmọ bá ti ń yọwọ́. Lẹ́yìn tí ọwọ́ àwọn agbófinró ti tẹ àwọn ọmọdékùnrin tí ọjọ́ orí wọn dín ní 20 ọdún yìí dáadáa ni wọ́n ṣàlàyé wípé orí Facebook ni àwọn ti kọ́ nípa ìlànà àti ìgbésẹ̀ láti gbé fún irúfẹ́ àjọ owó tí àwọn ti ń bá iṣẹ́ rẹ̀ lọ yìí. Gẹ́gẹ́ bí wọ́n ṣe wí, wọ́n ní ètò náà kò tó nǹkan mọ́ kí ọwọ́ pálábá wọn kó tó ṣégi. Ẹ̀wẹ̀, ọ̀pọ̀lọpọ̀ ni wọ́n ti gbóhùn sókè lórí ọ̀rọ̀ yìí, pàápàá nínú àwọn òṣèré. Nígbà tó ń sọ̀rọ̀, Yomi Fash-Lanso sọ wípé iyì àti ariwo tí kò tọ́ tí àwọn èèyàn máa ń gbé fún àwọn ọlọ́lá àti olówó, pàápàá jùlọ àwọn tí ìrìn ẹsẹ̀ wọn kò mọ́ láwùjọ tí wọ́n máa ń gbé fún wọn, òun ní ó fà á tí ọ̀pọ̀lọpọ̀ tó fi máa ń fẹ́ wò bí ẹni wípé àwọn fẹ́ ní owó, ní ọlá ní gbogbo ọ̀nà láyé. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ ni òṣèrékùnrin Dàmọ́lá Ọlátúnjí, òun náà ni ó gbé àwọn nǹkan kan sí orí ayélujára gẹ́gẹ́ bí ìwádìí nípa àwọn ibì kan àti àyè kan lórí ayélujára tí irúfẹ́ ibi tí àwọn ọmọ yìí ti rí àwọn ìwà kò tọ́ yìí tí ó ti ń jáde kákàkiri, tí ó sì pàrọwà fún gbogbo òbí àti alágbàtọ́ láti ṣe àmójútó nǹkan tí àwọn ọmọ wọn ń ṣe ní orí ayélujára, pàápàá láti fi ọ̀nà ẹ̀sìn eléyìí tí wọ́n bá ń sìn hàn wọ́n àti láti kọ́ wọn ní ọ̀nà ọmọlúàbí.
Make heaven know, Papa oh, Almighty God.
Kì í dùn kó pọ̀, ṣókí báyìí náà ni ọ̀bọ̀ ege kò ní jù báyìí lórí ètò bó ṣe ń lọ lónìí lórí Kí la rí gbọ́. A tún máa mú àwọn ìròyìn ọlọ́kanòjọ̀kan míì wá fún yín nígbà míì nígbà tá a bá tún wá lórí ètò yìí. Táíwò Àtọ́lágbé lórúkọ mi. Ẹ má gbàgbé láti bá a dòwò pọ̀ ní iléeṣẹ́ Kí la rí gbọ́. Ẹ kàn sí wa lórí ayélujára lórí gbogbo social media platforms wa, kẹ́ bá wa sọ̀rọ̀, kẹ́ bá wa dúrọ̀dúrà, ẹ a ó sì gbọ́ tiyín, ẹ̀yin náà gbọ́ tiwa, a ó jọ ṣe òwò, a ó jọ jèrè lágbára lọ́wọ́ Ọlọ́run Olódùmarè. Ó dìgbà.
Kilarigbo Live TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.
Atagbántagbá atagbàntagbà ló dé tagbangba ló ti pápá tó ní kí lóníta gbangba ó ṣe.
Àwọn gbàǹkọ́gbì alárinrin ètò ọ̀dọ́ wa ló sodo sí.
Mo lè má lè sọ òyìnbó púpọ̀, but nínú Yorùbá tí mo ń sọ, àwọn kan yọ Yorùbá ń bẹ̀.
Ṣe báwa náà kọ́, Ọlọ́run ọba ni kámú láti Kilarigbo Unlimited.
Kilarigbo Unlimited ládùn ètò tí kò láfiwé.
Alárakúàrà.
Orí ètò Alárakúàrà ní àwàyí lórí Kílárígbọ́ TV.
Mo lo ata, tomatoes, àlùbọ́sà, ẹyin, mo lo carrot, mo dẹ̀ tún fi hot dog náà sí.
Mélòó la fẹ́ kà nínú eyín Adépèlé KPK kò gbọ̀kẹ̀? Kilarigbo ló ń jẹ́ bẹ́ẹ̀. Ká ṣe àkálẹ̀ àwọn ayẹyẹ lọ́nà tí ìgbàlódé léyìí tẹ́yìn ó sì gbádùn ẹ̀.
Ọba tó yí ọ̀rọ̀ Jábésì padà, ìwọ ni Olúwa wá fàyè mi ṣèyanu.
Kilarigbo Live TV gbọ́ ń pa ẹ̀. Fún ìpolówó ọjà tàbí àkálẹ̀ èyíkéyìí ayẹyẹ tẹ́ bá fẹ́ ṣe, ìyún event coverage pẹ̀lú owó tí ò gani lára, Kilarigbo Live TV, ẹ̀rọ amóhùnmáwòrán tíá.